Tiwí 300 what? Ẹ kí ni mo gbọ́ tó sọ́ọ̀sì 18 lọ́wọ́ mi tó kọ́rùngbọ̀n hánú bí irùngbọ̀n dìdìrì olè onígbèsè 5 tí ẹ gbèsè ló fi ń jẹ ìran mi kan jẹ́ lọ́wọ́ rí ni. Ẹ̀ka ẹ̀ka tó kún what tí mo ò bá gbowó mi, mi ò ní kò bí lẹ́nu.
Ṣé torí ọ̀gá ló ṣe wá ń bù yín sí?
Kò tó ń torí àbí ẹ̀rọ àwọn aláwìn, àwọn ń lò ṣe é rí bí gbogbo ṣe gbẹ, àwọn ń gbèsè, àwọn ẹbí kẹ́bí. Ọ̀dẹ̀ ni ẹ ò lówó tí kówó fún ẹ tún fẹ́ kà á olóòrùn wo bí ayé tiẹ̀ á dajàre sórí ẹ̀gbẹ́ ẹ, ayé ẹ̀ ti ta pò ọmọ káyé èèyàn ta pa o bí táyà tó bẹ́ lórí express. Kò ní owó lọ́wọ́ àfi gbèsè yìí. Ó ti kó sí ara ẹ̀ràn àbúrò ẹ̀ ìtọ́yẹ kí wọ́n kan fi gbádùn ayé ẹ̀, gbogbo owó náà ló fi ń san gbèsè. Ó rí gbogbo ojú ẹ̀ fún pípọ̀ lọ sọ́jà owó ọjà ẹ̀fọ́ lọ́rọ̀ ẹ̀gbọ́n. Dẹ́rù mi kó tó máa wò gbègbè.